Níbi wáàsí Aláàjà Dúpẹ́ Ṣáínṣáín ní ìlú Ìkòròdú òun la wà yìí. Ayọ̀bá Kalẹ̀ Ewébíyì lèmi ń jẹ́ fún Ògo Yorùbá TV. Alájà, kí lẹ lè rí sọ? Ẹ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún nǹkan tẹ̀ ń ṣe.
Alihamdulilayi rabbil alamin. Gbogbo ẹ tó bá mi wá bí, mo dúpẹ́ o. Àní wàrà wa tí o, àjọṣe wa ò ní bàjẹ́ o. Gbogbo tó wà ń do oníkálukú lọ́kàn, lórí ọmọ ni, lórí iṣẹ́ ni, lórí ara wa ni, ànírà rẹ̀. Ọlọ́run á bá mi mú ìṣòro náà kúrò. Ọlọ́run á fi ìfọ̀kànbalẹ̀ fún gbogbo wa. Àjọ máa rówó ṣàdínì, ìgbóhùn tó kóbò ṣe ṣe àdínì. Ọlọ́run á pèsè owó fún gbogbo wa pátápátá. Àní owó lọ́wọ́ olówó, àní rà rẹ̀, àní púpọ̀ òjijì. Ó kí gbogbo yín pé sàlámà lẹ́kún wàràmọ̀tìlélàì wà bárakàtù.
Wa alaikum
Títí làwọn tí wọ́n jẹ́ gbèjà ní kí ẹ ní yàrá wa.
Bẹ́ẹ̀ni. Ramadan.
Ramadan Kareem.
Akbar.
Ẹ mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ mi pátá. Láyé kú òfẹ́ ẹ̀mí wa tó bẹ̀rẹ̀ lọ́dún máa parí ẹ̀. Ramadan Kareem. A wà níbi Ramadan lecture. Alájà Ṣáínṣáín. Bó ṣe ń ṣe lọ́dọọdún nìyẹn. Lágbára Ọlọ́run, Ọlọ́run á máa pọ̀ sí i. Àníwá wọn ojú òní sí lágbára Ọlọ́run. Ọdún tó ń bọ̀, gbogbo á tó máa jọ péjú ṣe ni. Ọlá aláwọ̀ wà lápò ìlànà nílé àti.
Àkú ọgbẹ́ni o, lẹ́ni wá síkẹ̀ o níbi àdúrà wáàsí ti Alájà Ṣúkúrátù Ṣáínṣáín, ibẹ̀ la wà. Ọdọọdún làwọn máa wá sí. Lágbára Ọlọ́run, ẹsẹ̀ wa ò ní yẹ̀. Àwọn náà la máa máa bá, àwa náà la máa máa wá lágbára Ọlọ́run wa. Àti bẹ́ẹ̀ kọ́kọ́ ṣàwárí o, àṣeyíṣẹ́ ilé ìjọba wa fún yìí o, ẹ̀mí yá sọ̀pọ̀ tó la lè ṣe o.
Ẹ̀yin tí wa a kò gbẹ o, ẹ̀mí wo rẹ̀ yìí oṣù. Orúkọ mi ò yí padà, Àyàndọ̀tún Emmanuel lórúkọ mi. Gbogbo ilẹ̀ mọ̀ mí sí Àyọ̀ká ọmọ ọlọ́gẹ̀dẹ̀. Ẹ̀yin náà ti mọ̀ pé lọ́dọọdún la máa ń bá alájà wa dúpẹ́ ṣáínṣáín, la máa ń bá wọn dúpẹ́. Wọ́n máa ń ṣàdúrà inú àwẹ̀ báyìí, ibẹ̀ la wà. Mo gbà á ládùúrà fún wọn wípé àní wá wọn tì báyìí. Àwa tá sì wá ń bá wọn ṣe àdúrà náà, lágbára lọ́wọ́ ọ̀nà wá wa tì, ọ̀nà wa là. Gbogbo ibi tó ní kálukú bá fojú sí, ọ̀nà á máa ṣí láti bẹ̀ lọ o. Ẹ ṣé.
Kódà wọ́n bá ti ọmọ wọn nígbà tí ẹ̀ka ìyá wa kò sọ́lá wọ́n ń dá oúnjẹ ní mọ́sálásí àti Èkó àti nílé wọn lọ sí wọ́n gbé lẹ́kọ̀ọ́ mẹ́tẹ̀ẹ̀ta yìí wọ́n gbà tí gbogbo nǹkan ń báyìí náà wọ́n ò lè ṣe dáadáa. Wọ́n bọ̀ wá tí wọ́n lè ṣe dáadáa. Àwọn náà ní wọ́n ti kọ́ mọ́sálásí, wọ́n náà ìkú ọmọ púpọ̀. Bẹ́ẹ̀ ni ó ti tó ẹ̀mí èrè ọdún 10 oníṣe wá sí wọ́n sì máa bá ọdún yẹn bá wọn èèyàn ọlọ́pàá sílé láti
Àjíkẹ́ Ṣáínṣáín, gbogbo ọdún ló máa ń pe gbogbo mùsùlùmí àtàwọn ọ̀rẹ́ àti olólùfẹ́ síbi tẹ̀síìrì ọdọọdún. Bàbá wa Àjàdí, àwọn ni wọ́n wá ṣe agbẹnusọ sí ilé mi. Àmọ́ bàbá wa tún ní iṣẹ́, bàbá wa ní iṣẹ́ lẹ́kọ̀ọ́ ní Tafawa Balewa, wọ́n ti ṣe ìtọ́ lè ṣe. Lẹ́nìí, gbogbo bàtàyé bá ń jẹ́ ayé, mo dúpẹ́ ọlá Àjíkẹ́ Ṣáínṣáín, kò ní mà padà sáfún. Gbogbo àwọn tó ń kó lẹ́nu jọ tó ń ṣe empowerment fún, kò ní mọ̀ bànújẹ́. Owó ọwọ́ ò ní tán, mo dúpẹ́. Ọ̀la ààrẹ ò ní ìparun. Ọlọ́run dẹ́kun náà fi Ṣúkúrẹ́tù yìí ó pa wá lẹ́kún. Owó ọwọ́ ò ní tán, nítorí ọdọọdún ló ń ṣe é. Lágbára Ọlọ́run, kò ní mọ̀ bànújẹ́. Ọlá aláwọ̀ wà lákòó.
Assalamu alaikum jama. Kuna láyé àkó. Yàyà yàyà sinmi. Alaba Musa. Orúkọ tèmi ní Alhaji Adé Adérẹlé. Ìkan náà àwọn òṣèré orí ìtàgé. Àwa bá Alhaja Ṣúkúrátù Ṣáínṣáín. Àwa bá ṣe àjọ̀dún tó máa ń ṣe ní ọdún.
Ọ̀tún ọdún eléyìí, àwọn àkànlé ti jẹ́
₦50,000.
Wọ́n tẹ̀sí pákéjì ní wáyà ọdọọdún. Agbára ọ̀rọ̀ àdúrà káàkiri pé Ọlọ́run má fọwọ́ pa. Ọlọ́run má ṣe lè ní àṣẹ Gbogbo aṣọ ẹgbẹ́ wà ní.
fún wa.
Ọlọ́run ṣe nílò kan láàárín tó wà bàbá ilé àní fi ṣòro.
Nǹkan kan ò ní ṣe ní àlàáfíà. Ẹlẹ́ni ló bàjẹ́ owó àwọn àfáà ₦5,000 ẹlẹ́ni. Àwọn ìyá méjèèjì wọ́n sá pápá ìyá ìyá Ọlọ́run má jẹ́ tètè kúrò láìlá. Ìyá ìyá Ọlọ́run má jẹ́ tètè kú láìlá. Wá sáyé láre láìlá. Àṣìlẹ̀ fún mi láìlá. Àṣìlẹ̀ fún mi láìlá. Àfikún parí láìlá. Àfọwọ́ parí lẹ́kọ̀ọ́ láìlá. Ìyá ìyá Ọlọ́run bá yẹ jẹ́ láìlá. Láìlá. Ọlọ́run bá yẹ jẹ́ láìlá. Láìlá wá ṣẹ́gun fún wa.